Kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá Nation, no going back. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi o, mo kí wa pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́. Mo kí gbogbo wa gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa bá gbé wà. Mo kí wa pé a kú iṣẹ́ ìlú, ẹ kú àtàárọ̀. Ní agbára Ọlọ́run, àtijẹ àtimu kò ní nira fún wa. Ní agbára Olódùmarè, páńpẹ́ ayé ò ní mú wa. Páńpẹ́ ọ̀tá ò ní kàn wá lágbára Ọlọ́run. Kí bàbá mi, bàbá Bánjí Akíntóyè, ẹ kú iṣẹ́ ìlú. A lè ṣe ká má máa kí yín lójoojúmọ́. Torí ẹ̀yin lẹni náà, ẹ̀yin lẹni kí, ẹ̀yin lẹ fún pè, tẹ́ ẹ ní kí gbogbo wa wá, tí gbogbo wa wá jẹ́. Ẹ̀yin lẹni náà tẹ́ ẹ lànà fún wa, tẹ́ ẹ jí wa lójú oorun, tẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé oorun àsùnjù ò dáa, tẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé à ń sùn, tẹ́ ẹ jí wa lójú oorun ẹ̀ṣẹ̀ tá a sùn. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. A ní wá yín tì lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ò ní wá wa tì. Nígbà tásìkò bá tó láti tà sí àlẹ́ Yorùbá, a ní fi yín ṣàwátì o. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ ní fàwa náà ṣàwátì. Gbogbo àwọn ọmọ yín pátá, ẹ̀ ní wá wọn tì lágbára Ọlọ́run. Ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ọdún òmìnira wa, òun la wà lórúkọ Jésù. Dẹ̀ kí bàbá wa náà, Olóyè Sunday Ìgbòho, ọmọ aládìkún òòṣà lóògùn ọ̀fẹ́ o. Mo kí yín, ẹ kú iṣẹ́ ìlú. Transformer ńlá tó múná wọlé tí ò gbọdọ̀ laná láéláé, ó laná tì. A kò ní wá ẹ tì lágbára Ọlọ́run. Gbogbo ìmọ̀ ọ̀tá, ìmọ̀ ẹni ibi lórí ayé yín, Ọlọ́run ti sọ́ dòfo ní agbára Ọlọ́run. Ẹ dẹ̀ kú ìpalẹ̀mọ́, ẹ kú ìpalẹ̀mọ́, Ọlọ́run á bá wa pa á mọ́. Gbogbo kọ́mí ń kọ́ họ igi ìdábùú lójú ọ̀nà, àwọn ọ̀run á bá wa mú kúrò. Gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe, agbára náà á gbiná láṣálẹ́ yìí lórúkọ Jésù. Ìyanu á ṣẹlẹ̀. Gbogbo wa la máa péjú, ojú wa á pé, ẹsẹ̀ wa á pèlè lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni nínú wa ò ní dẹni àwátì. Síwájú ọjọ́ yẹn, lẹ́yìn ọjọ́ yẹn, ìbànújẹ́ ò ní kan ẹnì kankan wa lágbára Ọlọ́run Olódùmarè. Ọlọ́run tó ní ìbẹ̀rẹ̀, òun náà ló ní òpin. Á bá wa bẹ̀rẹ̀, á bá wa parí ẹ̀. Lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe. Mo wá kí gbogbo ẹ̀yin ọ̀gá mi pátápátá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tá a jọ agitate lórí ọ̀rọ̀ Yorùbá Nation lágbára Ọlọ́run. A ní wára wa tì o. Nígbà tásìkò bá tó láti ta sí àlẹ́ Yorùbá, àtèmi àtẹ̀yin, ẹnikẹ́ni nínú wa ò ní sọnù. Àdúrà wa gbà, ojú ò ní tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora lórúkọ Jésù, wọn ò ní rò pé yín wá bá wa ńlé. Agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹ̀yin ọmọ Yorùbá Nation, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ ń agitate lójú méjèèjì, tẹ́ ẹ̀ ń dá sí ọ̀rọ̀ Yorùbá, gbogbo wa jọ la jọ ń jìjàgbara. Àtẹ̀yin tẹ́ ẹ̀ ń dúró, tẹ́ ẹ̀ ń wò wá, àtẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wa dá sétò, gbogbo wa la jọ ń jìjàgbara. Lágbára Ọlọ́run, gbogbo wa pátá, ẹnikẹ́ni nínú wa ò ní sọnù. Wọn ò ní rò pé yín wá ká wa mọ́lé. Ẹ̀yin náà wà ní dé kẹ́ wá bókùú wa lẹ̀. Gbogbo ẹ́ ládùúrú iṣẹ́ tí wọ́n ṣe, ńbo ló já sí? Ohun burúkú ni. Kò ní tọ́ sí mi, kò ní tọ́ sẹ́yìn náà. A ní wára wa tì lórúkọ Jésù. Ojú ò ní tì wá, ọkàn wa á balẹ̀. Ẹ̀yin èèyàn mi, Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́, mo fẹ́ kí gbogbo yín súnmọ́ mi o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ bá mi pín ètò yìí. Ó bá mi ṣe kíní ni. Ẹ bá mi pín, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi love ẹ. Gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá, ẹ jọ̀ọ́. Ẹ bá mi ṣe, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ darapọ̀ mọ́ mi, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Torí a fẹ́ kọ́rọ̀ yìí kó débi tó yẹ kó dé, kó délé, kó dóko. Ọ̀rọ̀ gudugbẹ̀, ọ̀rọ̀ kàǹkà ni. Ẹ bá mi fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé. Kẹ́ ẹ fetí gbéyàwó ọ̀rọ̀, ọ̀rọ̀ àtàtà, ọ̀rọ̀ ayọ̀, ọ̀rọ̀ tó dáa. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá lẹ sọ pé ìbéèrè kì í dìjà. Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ sọ? Ẹ ní ìbéèrè kì í dìjà, ṣùgbọ́n ìbéèrè tí ń dìjà. Níbi tí kò bá sí òtítọ́, níbi tí òtítọ́ ti sọnù, tí òtítọ́ ti ṣọ̀wọ́n ńbẹ̀, gbogbo ibi tí òtítọ́ bá ṣọ̀wọ́n, tó òtítọ́ ti sọnù, ìbéèrè máa ń dìjà. Ìbéèrè ti dìjà o. Ṣe ni kẹ́ ẹ wá súnmọ́ mi, kẹ́ ẹ wá gbọ́, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ gbogbo bí ìbéèrè ṣe dìjà, kí gbogbo wa wá jọ dá sí i. Ìbéèrè ti dìjà. Àwọn bàbá wa látijọ́ náà sọ pé ìbéèrè kì í dìjà, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ìbéèrè ti ń dìjà. Níbi tí ò bá sóòótọ́ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi like, ẹ bá mi love ẹ. Ẹ bá mi like, ẹ bá mi love ẹ, ẹ bá mi pín in. Kẹ́ ẹ dẹ̀ máa bá mi, kẹ́ ẹ máa bá mi tẹ like and share love yẹn kó máa lọ. Kẹ́ ẹ dẹ̀ máa bá mi share ẹ, ẹ jọ̀ọ́. Ìbéèrè tí ń dìjà o. Látijọ́ wọ́n á ní ìbéèrè kò dìjà, ìbéèrè tí ń dìjà. Níbi tí kò bá sí òótọ́ ọ̀rọ̀. Torí tí mo bá ń ṣe nǹkan, tá a jọ parapọ̀ tá à ń ṣe nǹkan, tí ẹ bá rí nǹkan tí ò yé yín, tẹ́ ẹ bá bi mí léèrè, kí n fi sùúrù kí n ṣàlàyé ni. Kì í ṣe pé ká máa bára wa jà, tàbí ká máa kanra mọ́ra wa, tàbí ká torí ẹ̀ ká ṣe kíni, ká pa fóònù mọ́ra wa létí. Tó bá ti ṣẹ̀ ń di nǹkan tá a bá ń pa fóònù mọ́ra wa létí, ọ̀rọ̀ ti yíwọ́. Ó ti yíwọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà táwa ń sọ ńgbà yẹn, tá à ń pariwo, tá à ń wí, tá à ń wí lógúnlógún, tá à ń wí lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ ká parapọ̀ sójú kan. Ìyá iye obìnrin yìí wá, ó wá fà wá sẹ́yìn ni. Obìnrin yìí ò gbé nǹkan kan dání. Obìnrin yìí ó ní kóbokòbo ni, ó ní kébékébé ni. Èèyàn kúkúrú bìlísì èèyàn ni. Ẹ máa gbọ́ o. Ẹ̀yin àwọn ọ̀pọ̀lọpọ̀ ò máa gbà o. Wọ́n láwa gangan, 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 àwa gangan lọba yìí jẹ́. Wọ́n láwa làwa ń da nǹkan yìí rú. Kò sórúkọ tán pè wá tán. Wọ́n bú wa, bú wa, bú wa, bú wa, bú wa tó. Àwa mọ̀ pé bí irọ́ bá lọ lógún ọdún, odindi ijọ́ kan yẹn ti pẹ́ jù. Ìṣẹ́jú kan, òtítọ́ máa bá. Ọlọ́run ò dẹ̀ kì í sí lẹ́yìn alábòsí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kì í sí lẹ́yìn alábòsí. Gbogbo ẹ̀dá tó bá ń ṣe àbòsí láyé yìí, ìgbẹ̀yìn wọn kì í dáa. Tó o bá torí pé kó o lè níyì, kó o lè jẹ́ èèyàn, tó o bá ń purọ́, tó ń tan ẹ̀dá ọmọ ẹgbẹ́ ẹ jẹ, nígbà tó bá tásìkò níwájú Ọlọ́run, tó bá yẹ̀yẹ́ onítọ̀hún kódà, á tẹ́ láyé, wọn á tún gbọ́ lọ́run. Bí ẹni yẹ̀yẹ́, ẹni àbùkù ni, ẹni àìjírí, ẹni àìjíkò, àwọn àkópadà lọ sun ènìyàn. Tẹ́ ẹ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ́, tẹ́ ẹ torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ dẹ̀ ń ba ìgbésí ayé àwọn ọmọ yín jẹ́. Tẹ́ ẹ wá sọ ìrìn àjò ilé yá, tẹ́ ẹ sọ di ìrìn àjò ilé pẹ́. Ẹ wáyé. Àṣírí gbogbo wọn ti ń tú báyìí ní kọ̀ọ̀kan. Kódà ó wà nílẹ̀ bí iyanrìn. Ṣùgbọ́n èyí tá a sì fẹ́ sọ lálẹ́ yìí, ọ̀nà tí ìbéèrè gbé bá dìjà lẹ mo fẹ́ kí gbogbo wa jọ dá sí lálẹ́ yìí. Ìbéèrè tó dìjà. Nígbà yẹn tí gbogbo wa ń wí ìgbà yẹn, wọn ò gbọ́ sí wa lẹ́nu. Wọn ò gbọ́ sí wa lẹ́nu. Wọn ò gbà sí wa lẹ́nu. Wọ́n kàn ń ṣe gbogbo ẹ̀ bí wọ́n ṣe fẹ́. Wọ́n ń ṣe gbogbo ẹ̀ bí wọ́n ṣe rí.
Àwa náà wà bá wọn jà, ń wò wọ́n. Níṣe ló wá jẹ́ wípé nígbà tí mò ń gbọ́ oríṣiríṣi láti àná, ṣe ni mò ń lanu pé ha, ṣé báyé ṣe rí rèé ṣá. Ìjìnlẹ̀ múra kọ́kọ́kọ́kọ́kọ́kọ́kọ́kọ́. Ìjìnlẹ̀ Marcus ó múra kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ ńgbà náà. Tẹ́ ẹ bá ní ẹ báyìí, gbogbo ohun tán rí, gbogbo ohun tán rí, gbogbo ẹ̀ ni wọ́n máa máa sọ. Ṣé tí gbogbo wa bá dẹ̀ jọ ń ṣe nǹkan tí ò bá yé wa dé ń délé ọ̀nà títì, adélé máa dé, adélé máa dé, adélé máa dé. Ṣé ńgbà tádélé ò dé, ẹ jọ̀ọ́ ṣé wọn ò lẹ́tọ̀ọ́ àti béèrè? Bí wọ́n béèrè lọ́wọ́ Black Lion, èébú ló máa mú bú, èpè ló máa mú iṣẹ́, a máa ranjú fò, a máa ranjú wọ̀n ni, a máa ranjú wọ̀n ni, a máa ranjú wọ̀n ni, bí ẹni wọ́n náà ń bá ń tẹ ògùn. Àwọn yẹn làwọn ò lè béèrè lọ́wọ́ Black Lion yìí, máa bú àwọn ni, ó máa máa ṣépè ni. Ẹni bá dẹ̀ ti béèrè báyìí, wọ́n máa kì mọ́lẹ̀, wọ́n máa yọ̀ dànù ni. Wọ́n á ní kì í ṣara àwọn mọ́. Gbogbo owó tó ti dá síbẹ̀, wọ́n ṣe bínú yọ yẹn, wọn ò ní bínú kówó ẹ̀ fún o. Owó tó dá yẹn, wọn ò ní bínú kó fún un. Ṣùgbọ́n wọ́n á yọ̀ dànù torí wọ́n ti mọ̀ kó fẹ́ jáṣẹ́. Wọ́n ti mọ̀ kó fẹ́ baṣẹ́ jẹ́ máwọn lọ́wọ́ ni. Nígbà tán dẹ̀ ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ni Black Lion, wọ́n tún wá fèsì ìwọ tó jẹ́ ìjìnlẹ̀. Tó jẹ́ ẹ̀yin náà lẹ̀ ń polówó ọjà, ẹ̀yin lẹ̀ ń polówó adelé, ẹ̀yin lẹ̀ ń polówó kí wọ́n máa dáwó. Owó yìí náà ni. Lẹ́yìn owó, owó náà ni, kò sí nǹkan méjì. Tẹ́ ẹ ní kí wọ́n máa, àwọn ẹni ẹlẹ́ni máa dáwó. Ṣébi téèyàn bá ń dáwó sí, ẹ̀yin èèyàn mi, ṣé kò lẹ́tọ̀ọ́ láti béèrè ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló dé gbogbo ẹ̀ ṣe gbẹ fúrúfúrú bí ìkómọ ọ̀lẹ báyìí? Ẹ̀yin èèyàn mi, mò ń retí yín o. Mi ì lè máa dá ètò dúró kó dìgbà tí n bá régún èèyàn, tí n bá rọ́gbọ́n èèyàn ni mo ṣe tètè. Ẹni bá dé tí ò bá bá wa bẹ̀rẹ̀, a máa tún wò tó bá yá. Ẹ́ a gbogbo bí wọ́n ṣe ń ṣe nǹkan yìí, ẹni tó ń dá owó síbì kan, ṣé kò lẹ́tọ̀ọ́ láti béèrè pé ẹ jọ̀ọ́ o, kí ló ń ṣẹlẹ̀? Àwọn ohun tẹ́ ẹ pé ká torí ẹ̀ dáwó, a ò rí nǹkan kan. Ẹ ṣàlàyé bó ṣe ń lọ fún wa. Ìbéèrè larákùnrin ìbéèrè lọ́wọ́ ìjìnlẹ̀ o, ló dìjà o. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ bó ṣe lọ sí. Nítorí ẹ̀, mi ì fẹ́ pariwo púpọ̀ láàárín ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ bó ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ká wá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lé lórí. Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọpọlọ, iṣẹ́ agbára, iṣẹ́ gbogbo ẹ̀ ni. À ń fi time wálẹ̀, à ń lo mí àwọn àbí iṣẹ́ a máa ṣe program. Irú èmi sì mi tí sùn látàná tá a ti bẹ̀rẹ̀ program. Àwọn tó wà nílé bẹ́ẹ̀, gbogbo wa à ń gbà múra wa lọ́wọ́, kò sẹ́ni tó sùn. Kò easy náà.
Ok, nǹkan tí mo fẹ́ clarify, torí nǹkan tí ò yé mi ní nǹkan tẹ́ sọ sí òun ni pé ẹ ti ṣe declaration nípa àti gba Yorùbá nation.
Ẹ máa gbọ́ o. Yes.
We are just having conversation here. Kò ń ṣe pé bí ẹnìkan fẹ́ mọ ẹnìkan àbí ẹnìkan ṣe kinní kan àbí kinní kan kinní kan. Tá a bá gba Yorùbá nation, tí everybody ni, because nǹkan tó máa ń bá fún mi òun ni bí Black Lion tó bá béèrè question, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣépè. Nǹkan tó yà mí lẹ́nu nìyẹn.
Ẹ jọ̀ọ́, láàárín yẹn, ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ o.
Pé
Ó ní tí àwọn bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Black Lion, ó ló máa bẹ̀rẹ̀ sí ní ṣépè ní àwọn tí wọ́n ń dá owó. Ẹ jọ̀ọ́, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn ṣá? Pé àjọ ń jìjàgbara pé a fẹ́ gba orílẹ̀-èdè wa, àwa rí nǹkan tí ò yé wa, àwa ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leader wa, èpè ló kàn. Ṣé bíbẹ̀ yẹn ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ti máa ro ọpọlọ wọn pé 4110 làwọn eléyìí, kì í ṣe 419, 4110, ó ti kọjá 419. Ẹ máa gbọ́ o.
Òun mo sọ pé we are having conversation here, pé téèyàn bá
Question yẹn bẹ́ẹ̀ ṣe máa ń béèrè question pé ìgbà wo ládélé gan fẹ́ jáde.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn lẹ́tọ̀ọ́ àti béèrè?
Ó lè tó bá jẹ́ nǹkan lè wà ní position tá a wà yìí, ó máa bí yín nínú.
The reason
Ẹ gbọ́, kí ló fẹ́ bí ìyànnú lórí pé mo dáwó síbì kan? Ohun tẹ́ ẹ dẹ̀ sọ pé a fẹ́ fowó ìṣe, mi ò rá padà bọ̀ ẹ̀. Mo dẹ̀ bí yín léèrè, ẹ jọ̀ọ́, ìgbà wo ládélé máa dé? Ṣó yẹ kó dìjà?
Nǹkan tá a láà ní Tádélé máa fi jáde kò tí ì pé.
Owó.
Ẹ pé ìgbà ogun ládélé ẹ̀ máa jáde.
Ẹ máa gbọ́.
Exactly.
Ẹ máa gbọ́.
Somehow mockery somehow.
Because
Bí àyè mock wa pé ẹ̀yin pípé gan ẹ̀ tiẹ̀ serious gba ìgbà ogun ládélé yín yẹn gan tiẹ̀ fẹ́ jáde.
Ah.
That's we are trying our best for our country because see what is going on in that country. Bó ṣe ń pa àwọn èèyàn, bó ṣe ṣe kinní yẹn.
Exactly.
Lórí sẹ́lẹ̀ tí mo tẹ́ bá gbọ́ iye tó ń gbà lọ́wọ́ bọ̀bọ́ yẹn.
Nǹkan yẹn gan lèmi gan ṣe rí nǹkan yẹn.
So kò sí nǹkan tí ó lè let ẹ̀sà ṣe rí pé ká máa béèrè pé ìgbà wo ládélé yẹn fẹ́ jáde, o ìgbà wo lówó fẹ́ pé.
Ẹ ìgbà
Ṣé ẹ gbọ́? Wọ́n ní kán má béèrè lọ́wọ́ àwọn pé ìgbà wo ládélé máa jáde, pé ńṣe ni kán máa béèrè pé ìbò ìgbà wo lowó fẹ́ pé. Owó tán ti ń dá láti bí ọdún kan ó lé kì í tí ì pé. Ẹgbẹ́ wa ó.
Ẹ bọ̀ táwọn ọmọ Yorùbá ò bá
Ṣé owó yẹn up till now ẹ kí lẹ sọ sà?
Mo ní ẹ mọ̀, ok, èmi ti dá tèmi, ẹ̀yin ti dá tiyín, tẹ́lòmí ò bá dá tiẹ̀, òun ló jẹ́ kí n máa béèrè pé nígbà kí ni nǹkan tó ok, ẹ jẹ́ ká assume.
Òun gbọ́dọ̀ tán lè kọ́ náà.
Ẹ bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Iná gbọ́dọ̀ tán lórí kẹ́yẹ tó tán lè kan náà.
Ok, òótọ́.
Àwa kan fúnra wa gan ojú ń kọ́ wa.
Ṣe rí mi
Ojú ń kọ́ wa, a ní time fúnra wa mọ́.
Bẹ́ẹ̀ ni, mi ì bá yín argue pé bí náà ò bá tán lè kán náà ò kíní kan ṣe kíní kan, mi ì bá yín argue lórí ẹ̀, but nǹkan tẹ́mi kàn sọ ni pé is there any other option wípé tí owó yìí ò bá pé, ṣé any other option ta lè gbé ìgbésẹ̀ tún wà? Torí pé tábàlà ẹ wà ń dúró dúró láti jọ yìí, ṣó dìgbà tí Tinubu bá parí? Èmi ti dá, ẹ̀yin ti dá, tẹ́lòmí ò bá dá ńkọ́?
Ẹ ṣe, ẹ káàbọ̀ sílé.
Òun náà ni mo ṣe ń béèrè torí bó ṣe wù wá.
Olúgbénga John.
Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni. Tẹ́yìn bá ní any other Bóyá ká ṣiṣẹ́ lé lórí.
Ẹ káàbọ̀, Ọlọ́run á darapọ̀ mọ́ yín.
But option títí wa ní pé tí wọ́n bá pé tá a bá ṣe nǹkan tá a fẹ́ ṣe, ìjọba adelé jáde, ká dẹ̀ wá successful once and for all. But tẹ́yìn bá ní option tó dẹ̀ láyé sọ pé iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ ẹnìkan, ẹ má dáadáa ẹnìkan.
Ìjọ Ìjọ ò
Wọ́n ní nígbà tí owó bá pé làwọn ṣẹ̀ máa gbé ìjọba adelé jáde. Owó yẹn ni wọ́n fẹ́ fi gbé ìjọba adelé jáde. Owó tí wọ́n ń gbà àgbààgbà tán, owó ológbò, òun ni wọ́n fẹ́ fi gbé ìjọba adelé jáde. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Kó bó bá tiẹ̀ dẹ̀ jẹ́ pé owó nation náà la fẹ́ ṣí, fine, òun la fẹ́ gbà, kò sí wàhálà ń bẹ̀. Ṣé ẹni tó bá ń dá owó síbì kan, ṣé kò yẹ kó béèrè, ẹ jọ̀ọ́, ìgbà wo ni kinní ìfẹ́ dé o? Láti last year, láti year before, 2022 tẹ̀ ti wà lẹ́nu ẹ̀. Wọ́n ní ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀ ni. Tí èèyàn bá tiẹ̀ dẹ̀ wá béèrè ìbéèrè gẹ́gẹ́ bí ẹni tí ọpọlọ ẹ̀ pé ẹ̀yin lẹ̀ ń gba owó yìí lọ́wọ́ wọn, ẹ̀tọ́ yín fi sùúrù ṣàlàyé fún wọn ni pé báyìí báyìí. Ṣùgbọ́n mi ò wá mọ̀ pé ìbéèrè tí ń dìjà. Ìbéèrè kì í dìjà làwọn bàbá wa ń wí látijọ́. Ohun tí ò bá ṣàyè èèyàn ṣàbéèrè, ṣùgbọ́n béèrè tí ń dìjà báyìí torí kò sóòótọ́ ń bẹ̀, kò sí òdodo nínú ohun tó ń ṣe. Ìbéèrè ṣe dìjà torí tí òótọ́ bá wà lódodo bẹ̀, ó yẹ kẹ́ ẹ sọ fún wọn pé òun báyìí ló ń ṣẹlẹ̀, òun báyìí ló ń ṣẹlẹ̀, òun báyìí, ó sì kù díẹ̀, ẹ ní sùúrù, ẹ wò, kò tiẹ̀ sí nǹkan kan ń bẹ̀, já lọ jókòó. Tó bá yá ńgbà tá a bá máa padà jókòó, gbogbo àṣírí bó ṣe ń lọ ẹ sì máa gbọ́. Ẹ máa gbélé ìníṣó.
Pé 1 million fẹ́ pé báyìí.
Lápò ara mi.
31 million tó pé.
Of course, everybody ló ń dáwó.
Dáwó ẹ fi sínú òmìnira.
Bẹ́ẹ̀ni.
Dáwó fi sínú òmìnira.
Bẹ́ẹ̀ni.
Owó dẹ̀ ti pè. Àwa dẹ̀ tún ṣe tá a tún lo another energy wa, time wa, everything wa. So tẹ́yìn náà bá ní any option, alternative tó wà nílẹ̀, tẹ́ mọ̀ pé ẹ ní òbí joker on board àbí on ground, tẹ́ mọ̀ pé a lè lò tó máa wà successful, no problem. Ẹ mú wa àdàrò tó tá a lò.
Ok, ṣe ẹ ok, ìyẹn mo gbọ́ àlàyé yín lórí ìyẹn, but mo sì ń wà confused pé kọ́lọ́run jọ kó jẹ́ kí owó yìí kó tètè pé, ká lè tètè kúrò ní Nàìjíríà. Àdúrà tá à ń gbà náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì, òun ni
Ó máa bínú fìyẹn lẹ̀.
Ẹ ti lo time, wọ́n dúró dè mí nínú meeting yẹn.
Ó ní wọ́n ń dúró dè òun nínú meeting.
Ẹ jọ̀ọ́.
Padà tí máa parí meeting.
Ok, kò sí wàhálà. Kò sí.
Ọ̀kẹ́ pẹ̀lú padà maybe in the next 30 minutes.
30 minutes, ok, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣé.
Ẹ gbọ́, ó ló ń dá òun dúró lórí meeting, ó wá já ẹni yẹn dànù, ó ní òun lọ, òun fẹ́ lọ ṣe meeting kan. Ó dẹ̀ lọ béèrè ọ̀rọ̀ yẹn.
Ẹ ti ṣe tán, ẹ ti sáré ṣe tán nìyẹn.
Ẹ máa gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣe sùúrù, lẹ́sẹ̀kẹsẹ̀, kò tó 5 minutes ó padà dé, ẹni tó lóun lọ meeting. Ah, máa ṣe.
Ṣé gbogbo wa náà lẹ tiẹ̀ wá rò pa gọ̀ ni? A lè sùn ká dorí kọbì kan náà. Ẹ máa rántí pé ọlọ́gbọ́n lẹ̀ ń bá sọ̀rọ̀. Tí ẹ bá mọ̀, tẹ́ ẹ bá mọ̀ ọ́ sọ, ẹ rántí pé àwọn kan mọ̀ ọ́ gbọ́. Tán bá gbọ́ tán, wọ́n mọ̀ ọ́ tú. Ó ní òun ó ti ń waste time òun, òun fẹ́ lọ ṣe meeting, wọ́n retí òun meeting, ó dẹ̀ já ẹni yẹn dànù. Ìyẹn lókè òun ti gbọ́, ó já dànù. Kò tó ìṣẹ́jú mélòó, ó pè padà. Ìyẹn wá ń bí léèrè wípé ṣé ti yá ṣe tán nísìnyí náà nìyẹn. Ẹ máa gbọ́.
Ah, okay. So, going back to our previous conversation. Yeah. Ẹ ti ṣetán, ẹ ti sáré ṣetán nìyẹn.
Ṣé ń gbọ́?
Ah, mo ti ṣe tán.
Ah, okay. So, going back to our previous conversation, mo ní pé kí n béèrè because ṣe mọ̀ bá ṣe bí mo ṣe béèrè lẹ́ẹ̀kan nípa pé okay, a ti ṣe declaration, because from my own perspective, tí n bá wo bí àwọn ìlú ṣe gba ìlú, bírú Ireland bó ṣe gba ìlú lọ́wọ́ British, tó gba ìlú, tó gbára wọn kúrò lọ́wọ́ British.
Ẹ ṣé Isaac Ọláìdé, ẹ káàbọ̀ sórí ètò.
Tẹ bá wo bí ẹ ò kí lorúkọ ẹ ò Catalonia tó ṣe fẹ́ gbára wọn kúrò lọ́wọ́ Spanish government, bí Monaco ṣe gbára ẹ̀ kúrò lọ́wọ́ France, bí San Marino ṣe gbára ẹ̀ kúrò lọ́wọ́ Italy, bí Luxembourg ṣe kúrò lára Germany, ara France, bí ẹ ò kí lorúkọ ẹ ò àwọn ìlú báyẹn báyẹn bí wọ́n ṣe kúrò, òun ló jẹ́ kí n máa béèrè pé nígbà tá a sọ pé a ti ṣe declaration, tá a dẹ̀ sọ wípé representative wa lọ sí United Nations,
United Nations.
Then at the end of the day, a ti lọ, a ti ṣe declaration wípé a sí ìlú mọ́, a dẹ̀ ti lọ United Nations. Mi ò rò pé ó ní any reason tí ìjọba kan máa fi máa pàṣẹ lé wa lórí because ẹ wo báwo yẹn wá ṣe ń jìyà.
Tó máa control wa. Ẹ gbọ́ àárín yẹn. Ẹlẹ́ẹ̀ ti ṣe declaration, wọ́n ti ṣe reclamation, mission, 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 wọ́n ti lọ sí United Nations, gbogbo ẹ̀ ti ṣàn mọ́ra wọn. Ìyẹn wá ń béèrè lọ́wọ́ wọn wípé òun ò rò wípé ó yẹ kí ìjọba kan kó tún sì máa wá control wa, kó máa pàṣẹ fún wa, pé ká sì wà lábẹ́ ìjọba kan nígbà táwọn ti lọ sí United Nations, táwọn ti gbé, táwọn ti declare nation àwọn, pé kí nìdí tó ṣe Yorùbá yẹn ń yé yín dáadáa, kí nìdí táwọn tún fi wà ní abẹ́ ìjọba kan? Ẹ máa gbèsè tó máa fún un.
Ẹ wo bó ṣe ń jẹ ìyà, a dẹ̀ sọ pé a ti ní, a ti gba ìlú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbà á.
Ìyẹn wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun tún ni wípé nígbà tá a sọ pé a ti ṣe declaration, tá a ti lọ sí United Nations, why tó tún fi jẹ́ pé a tún láti máa dúró de adelé?
Ẹ ń gbọ́.
Why ta fi ń láti máa dúró de wọ́n?
Dúró de adelé.
Ta ló wá yẹ ká dúró dè sà?
Ẹ máa gbọ́ o.
Mo rò pa ní olórí.
Ta ló lórí sà?
Mo rò pé sọ pé Dúpẹ́ Onítìrí lolórí wa.
Ṣé ó sọ fún yín bẹ́ẹ̀ gbà ọ́nà sọ bẹ́ẹ̀ sà?
Ok, ta lolórí wa?
Ẹ máa gbọ́, wọ́n ní Dúpẹ́ Onítìrí kọ́ ló lórí àwọn. Ìyẹn ní ṣe bí wọ́n sọ pé Dúpẹ́ Onítìrí ló lórí. Wọ́n ní ta ló sọ fún wọn bẹ́ẹ̀ pé Dúpẹ́ Onítìrí ló lórí àwọn? Pé nígbà wo ni wọ́n bá yín sọ pé ó padà lẹ́tìkẹ́? Ẹ máa gbọ́, ó máa já dànù.
Ìgbà wo ló sọ fún yín pé a ní olórí sà?
Bàbá mi.
Ṣé ẹ bá gbọ́ pé a ní olórí sà?
Pé àwọn ló lórí.
Ẹ jọ̀ọ́, tẹ́yìn náà bá ń ṣe program yín, ẹ máa ń sọ wípé mua mua.
Ó já dànù. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ? Ó já dànù straight. Bẹ́ẹ̀ ni, ó já dànù pátápátá ni. Ah, mo fẹ́ kẹ́ ẹ tún àárín yẹn gbọ́ dáadáa.
Yeah. Ẹ ti ṣe tán, representative wa lọ sí United Nations.
Ibi tíjà ti ń bọ̀
Then at the end of the day, a ti lọ, a ti ṣe declaration wípé a sí ìlú mọ́, A dẹ̀ ti lọ United Nations.
A sì nílùú mọ́.
Mi ò rò pé ó ní any reason tí ìjọba kan máa fi máa pàṣẹ lé wa lórí, because ẹ wo báwo yẹn wá ṣe ń jìyà, ẹ wo bó ṣe ń jẹ ìyà.
Tí ìjọba kan Ẹ wo bọ́n ṣe ń jẹ ìyà.
A dẹ̀ sọ pé a ti ní, a ti gba ìlú.
Àti níní Àti gbàlú tiwa.
Ìyẹn wà bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, òun tún ní wípé nígbà tá a sọ pé a ti ṣe declaration, tá a ti lọ sí United Nations, why tó tún fi jẹ́ pé a tún láti máa dúró de adelé?
Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi like ẹ, kẹ bá mi love ẹ. Dúró de adelé.
Why ta fi ń láti máa dúró de wọ́n?
Ta ló wá yẹ ká dúró dè sà?
Ẹ gbọ́ béèrè tó ń bí.
Mo rò pa ní olórí.
Ta ló lórí sà?
Mo rò pé sọ pé Dúpẹ́ Onítìrí lolórí wa.
Ṣé ń gbọ́?
Ṣé ó sọ fún yín bẹ́ẹ̀? Ìgbà wo ló sọ bẹ́ẹ̀ sà?
Ok, ta lolórí wa?
Ìgbà wo ló sọ fún yín pé a ní olórí sà?
Bàbá mi.
Ṣé ẹ bá gbọ́ pé a ní olórí sà?
Ẹ jọ̀ọ́, tẹ́yìn náà bá ń ṣe program yín, ẹ máa ń sọ wípé mua Mua.
Mua. Mua ó já dànù, ìyẹn kú sẹ́yìn. Ṣé ẹ gbọ́? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ẹ̀yin ìrílẹ̀ ẹ̀dẹ̀ máa ń sọ màmá wa mua, ìyá yín mua, ìyá àwọn mua, olórí gbogbo àwọn, ìyá àwọn tó ń ṣiṣẹ́ takuntakun, ìyá àwọn tó gbà lulẹ̀ fáwọn, ìyá àwọn tó gba nature àwọn, ìyá àwọn tó ti ṣe kinní, ìyá àwọn tó ti ṣe kinní, ìyá. Ẹ wá tún sọ ní ìsìn pé ta ló sọ fún wọn wípé, ah, kábíyèsí ẹ Olódùmarè. Ẹ̀yin èèyàn yìí, ẹ jẹ́ káwa náà jí, ẹ jẹ́ ká sọ jí, ẹ jẹ́ ká sọ jí, ẹ jẹ́ ká sọ jí, ẹ jẹ́ kí gbogbo wa sọ jí. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ṣé gbogbo wa, ṣé ọ̀rọ̀ tó ṣojú ìlú kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ jọ̀ọ́, ṣọ̀rọ̀ tó ṣojú ìlú ṣó tún farasin mọ́ níhun tẹ́yìn fúnra ara yín fẹnu ara yín sọ lójoojúmọ́ pé ìyá yín múà, ìyá yín múà, òun ló ń gbàlú fáwọn, ìyá tó ń ṣe takuntakun, ìyá tó ń ṣe jagbajagba, ìyá tó ń ṣe gbódógbódó, ìyá tó ń ṣe rédèrèdè, tó ń ṣe jágbajàgba, gbogbo ẹ̀ lẹ́ máa máa sọ. Tẹ́ ẹ máa máa pèsè ìyá yìí lójú méjèèjì, tẹ́ ẹ ní pẹpẹ sí òun, òun ló máa kó àwọn délẹ̀ lérí, òun ló máa ká wọn dé kinní kan, òun ló máa ká wọn òmìnira 2022, òmìnira 2022, òmìnira 2022 lójoojúmọ́. Ó wá di ní ìsìn. Ah, kábíyèsí Ọlọ́run. Hey. Ìjìnlẹ̀ ní àwọn ò lólórí. Àwọn bàbá dé, àwọn èèyàn dẹ̀ sọ pé ìlú kan kì í wà láì lólórí. Ẹjọ́, ta ló wá fẹ́ gbàlú fún wọn? Ta la síwájú ogun wọn? Wọ́n láwọn ò lólórí o. Wọ́n láwọn ò sọ fún wọn wípé àwọn ní olórí. Mú àtàwọn dẹ̀ ń sọ, àwọn ò sọ fún wọn pé òun lolórí àwọn. Ta wá lolórí yín? Ìlú kì í ṣáà wà láì lólórí lẹ́yìn àgbà wí. Ta lolórí yín? Nítorí ẹni yẹn béèrè béèrè, ó dẹ̀ jáda, pa fóònù mọ́ létí. Ó pa fóònù mọ́ létí straight. Mo rò wípé gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí náà, ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá sì kù ń bẹ̀, tẹ́ ẹ bá rìnrìn mùtàmùtà káàkiri, ẹ padà sílé. 419 làwọn eléyìí, original olè. Nítorí wípé tí kì í bá ṣe bẹ́ẹ̀, owó tẹ́ ẹ gbà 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 láti year before 2022 tẹ́ ẹ ti wà lẹ́nu ẹ̀, tẹ́ ẹ ti ń gbowó oríṣiríṣiríṣiríṣiríṣi lọ́wọ́ àwọn èèyàn yìí, tí owó adelé yín náà ò dẹ̀ tí ì pè, ẹ wá ń fọjọ́ dá ọjọ́, ẹ ń foṣù dá oṣù, ẹ ń fìgbà dá ìgbà fún wọn. Tẹ́ ẹ̀ wá ń fi ìgbà dá ìgbà, tẹ́ ẹ̀ ń fi àsìkò dá àsìkò, tẹ́ ẹ̀ ń fọjọ́ dá ọjọ́ fún wọn. Ọdún mélòó lèèyàn fẹ́ fi pilẹ̀ wèrè? Ọjọ́ wo ló fẹ́ bọ́ síta? Nígbà tẹ́ ẹ bá ní adelé máa dé, adelé máa dé, àwa dẹ̀ ti farabalẹ̀, àní kódà bádélé bá dé, bí Ọlọ́run bá fún yín ṣe tẹ́ ẹ bá gba Yorùbá fún wa, Ẹ ṣáà ní láwa tó kù kúrò ńbẹ̀. Káàdì lédè kí Yorùbá Nation dúró, òun làwa ń béèrè, òun làwa náà ń dúró fún. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé ṣe ni obìnrin dìídì wà tó wá sọ̀rìn àjò iléyá tó sọ di ilé pẹ́ for anybody. Torí gbogbo wa la rí, gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tí ajá tó rí ni tó ń yọ̀ tó bá wà padà wá gbẹ̀yìn tó wá rí ni tó ń gbó, ó yẹ ká mọ̀ wípé ajá yẹn ó ti ya dìgbòlugi ni. Nígbà tá à ń sọ ńgbà yẹn, gbogbo wọn nírọ́ là ń pa. Ṣùgbọ́n ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Téèyàn bá ti ń ṣe nǹkan, "Ah, mo fẹ́ kó tètè yá ni o, mo fẹ́ kó tètè yá ni o, mo fẹ́ gbọ̀nà ẹ̀bùrú ni o." Ṣé gbogbo ọ̀nà ẹ̀bùrú tí wọ́n wá gbà náà, ṣé gbogbo ẹ̀ náà ni ò já sí gbangba? Gbogbo ọ̀nà kọ́nà, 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 ọ̀nà ẹ̀bùrú. A lọ sí gbá, a lọ ságbọ̀n, a ní template, a kọ lẹ́tà, a ṣe kinní kan, paper work, kò sí èyí tó ṣiṣẹ́ nínú gbogbo ẹ̀. Iṣẹ́ tí èèyàn bá ń ṣe, tèmi bá tẹ̀lé èèyàn kan láàárín oṣù 6 tí mi ò bá rí òkodoro ibẹ̀, èmi kìíní máa padà. Kò sí nǹkan tó fẹ́ mọ̀ sí. Èmi máa padà. Ṣé bí gbogbo wa la jọ gbárùkù tì ìyá yìí tẹ́lẹ̀? Ṣùgbọ́n nígbà táwa ti wo òpópó ọ̀nà tí ìyá yìí tọ̀ là ti wò pé, à, kò sọ́nà ńbí. No go area ni. Àwa padà sẹ́yìn. Àwa wí tì, wọ́n ní irọ́. A sọ tì, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Fine. Ẹnìkan ò dẹ̀ ní sọ fáfọ́jú pójò ń rọ̀. Tómi bá kán sí i lórí, á mọ̀ pé èjì ti dé gan. Àwa fọwọ́ lẹ́rán à ń wò. Ẹ wá wo gbogbo ẹlẹ́yà tí wọ́n fi ra wọn ṣe. Ẹ tún ní MUA kì í ṣe leader yín, kì í ṣe olórí yín níbi tẹ́ ẹ gbéjọba dé yìí. Ẹ ti tira yín wọnú rà kedere. Ẹ ti tira yín métí odò báyìí. Ẹ wá fẹ́ padà lẹ́yìn. Ẹ ní kì í tún ṣe leader yín mọ́. Orí rédíò wọ ìjìnlẹ̀ yìí gangan gangan lẹ́nu ìyá yìí dẹ̀ ti ń sọ̀rọ̀ nígbà tó ti lo, ṣé ẹ kó rí bẹ́ẹ̀ tó ti gbé jùlẹ̀ o. Ìwọ ló ń lò lọ́wọ́lọ́wọ́ o. Tí ìwọ wá lanu kàtà tó ní ta ni leader wọn, ta ni sọ fún wọn pé ẹnìkan ni leader? Ìgbà wo lẹ̀yin sọ pé leader lẹnìkan? Tó wá torí ẹ̀ tó já fóònù mẹ́ni ẹlẹ́ni létí. Bó ṣe máa rí náà nìyẹn. Gbogbo ẹ̀yin tá a bá bá sọ tẹ́ ẹ̀ bá gbọ́. Nígbà tó bá ṣe di ohun tó ń kàn yín lábùkù bọ̀ wálé lórí owó tẹ̀ ń ná, owó tẹ̀yin ń làágùn, tẹ̀ ń ṣiṣẹ́ fún, tẹ̀ ń kó dàálẹ̀ síbì kan tí wọ́n tún ń yẹ̀yẹ́ yín lórí owó yín. Kò sẹ́ni tí ò mọ bọ́rọ̀ iṣẹ́ owó ṣe rí lára. Kódà téèyàn bá fúnyàn ní ₦500 láyé táwa, bọ́n ṣe ti ba owó jẹ́ tó ní Nàìjíríà, ₦500, lẹ́ni tó bá ní làákàyè tóun náà ń ṣiṣẹ́ tó rí bó ṣe rí lára, ó gbọ́dọ̀ appreciate ẹ̀. Yà, ẹ ṣeun, mo dúpẹ́ o. Èlé ń ta sí i ládùúrú owó tẹ̀ ń ná, tẹ̀ ń dá síbẹ̀ yẹn. Tí wọ́n dẹ̀ mú gbogbo owó yẹn, tí wọ́n ń rubbish ẹ̀, tí wọ́n ń rubbish ẹ̀yin náà. Ẹ mọ ibi tówó ń wọlẹ̀ sí, ẹ mọ ohun tí wọ́n ń fowó ṣe. Ìbéèrè lẹ béèrè nísìn ló di gòbe. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Gbogbo ẹ̀yin èèyàn mi, kò lẹ́yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé irun mú lowó, irun mú báyìí lowó, ó ṣòro ó fà tu. Kò easy láti tú rárá. Kéèyàn máa dáwó síbì kan, kó máa dáwó sí, kẹ́ ẹ ní kó má béèrè. Kò sí kankan nínú gbogbo ẹ̀yin leader yẹn tán máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Èyí tí ò bá ṣépè, ó máa dìbínú ni, ó máa dìjà ni. Wọ́n bá pe, báwọn bá pe Black Lion, ó máa máa ṣépè ni, ó máa máa béèbú ni. Àìmọye gbogbo àwọn èèyàn nìyẹn ti yọ dànù lọ ṣálálu. Ó ń yọ wọ́n bó ṣe wù ú ni. Ẹni bá ti lè béèrè béèrè báyìí, ọ̀ràn ló dá. Tó bá ti lè béèrè question báyìí, kán ṣáà máa jóye dàńgọ̀rọ̀, dàńgọ̀rọ̀, kán tì wọ́n gbá báyìí, kán tì wọ́n gbá báyìí, kán tì wọ́n gbá. Ṣé gbogbo yín lẹ fẹ́ sùn tẹ fẹ́ kọrí síbi kan náà? Inú ẹgbẹ́ téèyàn bá wà tí ò bá sẹ́ni tó lè béèrè béèrè, Ẹ sọ fún wọn pé wèrè ni wọ́n ń ṣe inú ẹgbẹ́ yẹn. Báwo la ṣe ní béèrè béèrè lọ́wọ́ ara wa? Ṣé gbogbo wa náà nìkan yìí yé délẹ̀? Tí ò bá yé mi, mo lẹ́tọ̀ọ́ àti béèrè lọ́wọ́ yín. Tí ò bá yé ẹ̀yin, ẹ lẹ́tọ̀ọ́ láti béèrè lọ́wọ́ mi. Ká jọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa. Ìbéèrè kì í dìjà. Báwo la dẹ̀ ṣe bá fẹ́ torí pa fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa tó wá fẹ́ di nǹkan tá a fẹ́ máa bára wa jà? Kí ló dé? Kí ló fẹ́ fà yẹn? What can fà? Kí ló fà yẹn? Wọ́n ní ìbéèrè kì í dìjà. Ìbéèrè ti dìjà lọ́dọ̀ tí yín. Àmọ̀ràn mi rèé sí gbogbo ẹ̀yin èèyàn tó kù. Téèyàn bá dẹ oko kan, tó dẹ oko kan láàárín oṣù 2 péré, tí ò bá rẹ́ran gidi pa, kó padà síbẹ̀, kó wóko bòmíì lọ. Ìyá mi ẹni afẹ́ la mọ̀, ẹ káalẹ́ mà, mo dúpẹ́ mà, ẹ ṣé o, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, ẹ ní nìkan ṣe ilé ayé yín o. Tẹ́ ẹ bá dẹ oko kan, tí oko yẹn tẹ́ ẹ bá rí òun pa níbẹ̀ láàárín oṣù 2 péré, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ padà nínú oko yẹn lọ oko bòmíì. Ìbéèrè kì í dìjà ńlá gbọ́, ṣùgbọ́n ó ti ń dìjà nísìn níbi tí kò bá sí òtítọ́ ọ̀rọ̀, tí kò bá sí òdodo níbẹ̀, ó máa dìjà mọ̀nàmọ́ná ń ka ẹ̀ nígbà tí tó bá yẹ pé irọ́ ni wọ́n jọ ń pa fúnra wọn. Bóyá kò yé yín, mo fẹ́ kẹ́ ẹ tuntun gbọ́.
Yeah. Ẹ ti ṣetán, ẹ ti sáré ṣetán nìyẹn.
Ẹ mo ti ṣe tán.
Ah, okay. So, going back to our previous conversation, mo ní pé kí n béèrè because ṣe mọ̀ bá ṣe bí mo ṣe béèrè lẹ́ẹ̀kan nípa pé okay, a ti ṣe declaration, because from my own perspective, tí n bá wo bí àwọn ìlú ṣe gba ìlú, bírú Ireland bó ṣe gba ìlú lọ́wọ́ British, tó gba ìlú, tó gbára wọn kúrò lọ́wọ́ British, tẹ bá wo bí ẹ ò kí lorúkọ ẹ ò Cataluna tó ṣe fẹ́ gbára wọn kúrò lọ́wọ́ Spanish government, bí Monaco ṣe gbára ẹ̀ kúrò lọ́wọ́ France, bí San Marino ṣe gbára ẹ̀ kúrò lọ́wọ́ Italy, bí Luxembourg ṣe kúrò lára Germany, ara France, bí ẹ ò kí lorúkọ ẹ ò àwọn ìlú báyẹn báyẹn bí wọ́n ṣe kúrò, òun ló jẹ́ kí n máa béèrè pé nígbà tá a sọ pé a ti ṣe declaration, tá a dẹ̀ sọ wípé representative wa lọ sí United Nations, then at the end of the day a ti lọ, a ti ṣe declaration wípé a sí ìlú mọ́, a dẹ̀ ti lọ United Nations. Mi ò rò pé ó ní any reason tí ìjọba kan máa fi máa pàṣẹ lé wa lórí, because ẹ wo báwo yẹn wá ṣe ń jìyà, ẹ wo bó ṣe ń jẹ ìyà, a dẹ̀ sọ pé a ti gba ìlú. Ìyẹn wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun tún ní wípé nígbà tá a sọ pé a ti ṣe declaration, tá a ti lọ sí United Nations, why tó tún fi jẹ́ pé a tún láti máa dúró de adelé? Why ta fi ń láti máa dúró dè wọ́n?
Ṣé ń gbọ́ béèrè tó ń béèrè?
Ta ló wá yẹ ká dúró dè sà?
Mo rò pa ní olórí.
Ṣé bá délé lẹ torí ẹ̀ ń dáwó?
Ta ló lórí sà?
Mo rò pé sọ pé Dúpẹ́ Onítìrí olórí wa.
Ṣé wọ́n sọ fún yín bẹ́ẹ̀? Ìgbà wọn sọ bẹ́ẹ̀ sà?
Ok, ta ló lórí wa?
Wọ́n nígbà wo ló sọ bẹ́ẹ̀?
Ìgbà wo ló sọ fún yín pé a ní olórí sà?
Wọn ò lò lórí.
Bàbá mi,
Ṣé ẹ bá gbọ́ pé a ní olórí sà?
ẹ jọ̀ọ́, tẹ́yìn náà bá ń ṣe program yín, ẹ máa ń sọ wípé mua mua.
Ṣé ẹ gbọ́? Ó já dànù. Múà múà, ó já dànù. Wọ́n láwọn ò lò lórí. So gbogbo owó tẹ́ ẹ dá same. Tọ̀rọ̀rọ̀ tó ṣojú ìlú ni kò farasin. Wọ́n ní kò sí olórí. Ta ló sọ fún wọn wípé àwọn ní olórí? Ó ní ó ń bi ẹni yẹn léèrè pé ta ló sọ fún yín pé a ní olórí? Báwo ni ìlú ṣe ń wà tí ò lólórí? Ta la síwájú ogun yín? Ta lẹni náà tó fẹ́ kó yín délẹ̀ lérí lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti ń sọ fún wa tí gbogbo wa ti ń gbọ́ pé ìyá yín múà ló máa kó yín délẹ̀ lérí? Òun ló ní tẹ́ḿpìlẹ̀tì lọ́wọ́, òun ló lájá lọ́wọ́, ló lẹ́ran lọ́wọ́.
Ló ní gbogbo ẹ̀ lọ́wọ́, ó máa kó. Ìyá yìí ń ṣiṣẹ́ takuntakun, ìyá yìí ń ṣiṣẹ́ rírí tapatapa, ó ń ṣe kinní kan ṣe. Ó wá dì sí ìtàn. Owó tí ejò ti lọ́wọ́, ejò ti lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, ejò ti lọ́wọ́ mi, ìyá ti jápa. Wọ́n láwọn ò lò lórí mọ́, ẹgbàá wa o. Wọ́n ní kò sọ lórí, wọ́n ní kò sẹ́ni, àwọn ò bẹ́nikẹ́ni sọ. Wọ́n lè purọ́ kú. Wọ́n lè purọ́ báyìí kí òkú dìde kó pé yéè, ẹ má purọ́ mọ́ mi mọ́. Níbi tí irọ́ wọn tó gbóná dé. Wọ́n ní àwọn ò bẹ́nikẹ́ni sọ pé ta lẹni tó sọ fọ́mọkùnrin. Ṣébi téèyàn bá ń dáwó sí, téèyàn ń ṣe wàhálà báyìí lójú méjèèjì tó ń dá owó sí, ẹ jọ̀ọ́ ṣé kò yẹ kó béèrè bí bó ṣe ń lọ? Ẹ ládélé máa wọlé, adélé ti dé tán, adélé ẹ máa dáwó sí, ẹ máa múra sí. Ìwọ ìjìnlẹ̀ iná ló ń polówó o. Tó ń pé ẹ kán ẹ múra sówó yìí o, àwọn kan ti ń sọ pé wọ́n máa yá yín lówó, ṣówó tẹ́ ẹ fẹ́ yáṣẹ́ rí yá mọ́ ni. Ẹni yìí dẹ̀ ń béèrè pé ẹjọ́ tó àwọn bá tiẹ̀ rí ọ̀nà ibì kan táwọn lè sọ pé káwọn tiẹ̀ yí gbà. Ó ní ohun tó bá rí, tó bá rí ọ̀nà tó bá rí pé ó bá fẹ́ kó tún sọ fáwọn káwọn gbọ́. Gbogbo owó tí wọ́n dá yẹn ó ti lọ, àlọ́ ń ti lọ. Bí àṣọ ọ̀rọ̀ ìyá mi, ìyá ọ̀rẹ́ mi kan, tá a bá lọ ìlú wọn gbà yẹn, iye wa ni wọ́n á ní, tá a bá pé à màmá lágbájá ńkọ́ kan, àní à àlọ́ ń ti lọ nìyún. Owó yìí ó bá ti lọ ti lọ. Àlọ́ ń ti lọ, ohun tó ti lọ yẹn, ìyẹn ti lọ. Ìyá ti jápa. Ẹ̀yin tó kù, ṣé ẹ ráyé lóde báyìí? Àfìgbà tí ìyá ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn 2024, ẹ̀sìn gbàgbọ́ òmìnira 2024, wọ́n ní $1 million. Ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ, ìyẹn ti já lọ. Gbogbo ẹ̀yin tó bá wá kù, wọ́n ti àwọn ẹni ẹlẹ́ni ti dáwó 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 ti sú wọn. Ṣé bá a sọ ń gbà náà? Ẹni bá dẹ̀ ti mọ bí ọ̀rọ̀ máa kú sí báyìí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ọ̀tá ọlọ́rọ̀ ni. Ọlọ́run mo dúpẹ́ tó jẹ́ ń ṣòwò àṣedànù. Ṣé wọn ò perú wa yìí ni? Wọ́n pè wá. Wọ́n pè wá dáadáa, wọ́n bá wa sọ̀rọ̀. Wọ́n ní owó kinní kan kinní kan, báwọn ìyá àwọn obìnrin ṣe ń wá, làwọn ọmọ wọn ọkùnrin ń wá, ní gbogbo wọn ń pè mí, wọ́n pe nọ́mbà mi, wọ́n kò kan èmi. Tèmi lèmi rí o, torí bí mo ṣe wà yìí. Tí ẹ̀mí mi bá ti ṣí lára èèyàn, kò sí nǹkan tó fẹ́ ṣe. Mi ò padà síbẹ̀ mọ́. Nígbà táwa tí ń sọ ń gbà yẹn, ẹ jẹ́ ká ibi ìjà làwa tí ẹ̀ ti ń sọ, láti kì í ṣe ìjà nation la fẹ́ gbà. Tá a bá tiẹ̀ ṣera wa, tá a bá dẹ̀ ti tọrọ ìdáríjì, ṣe bá máa dáríjì ra wa ni. Ó ní rárá, kò sẹ́ni lè sọ. Gbogbo àwọn tó wá já láti lẹ́yìn ẹ̀ ńgbà náà, tán ní kò lè gbà, tán ní kò lè rẹ láéláyé, kò lè ṣeé ṣe. Tó bá pe bàbá, tó bá pe bàbá Akíntóyè, bàbá Akíntóyè máa kú, bàbá máa ṣe gbá, bàbá máa ṣàgbọ̀n. Gbogbo wọn náà ni wọ́n ti lé dànù báyìí o. Ẹ̀yin tí mọ́ fe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo wọn ni. Àti ẹ̀gbóhùn yẹn náà mọ̀. Ìyá Àjàkáyé àti ẹ̀gbóhùn yẹn, àgbóhùn yẹn mọ́. Àmọ́ bí ó wọlé sí. Wọ́n ti wọlé bí Ṣàngó, wọ́n ti wọlé bí àrá. A pè wọ́n tì báyìí ńgbà náà. Èbú náà máa máa bú èpè, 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 èpè. Wọ́n á ìjọ kan wọ́n pe ọmọ ló, wọ́n ṣe bí ẹnìkan fún Ọmọlúkà. Ara dẹ̀ ń ta mí báyìí gẹ́gẹ́ bí abiyamọ pé ẹ́ mi ì tiẹ̀ tí ì mọ Ọmọlúkà sójú ní gbogbo ìgbà náà báyìí. Orúkọ ni mo kàn ń gbọ́. Ah! Èpè yìí máa le jù, mo ní kí ló dé?
Lálẹ́ ẹjọ́ yẹn báyìí, mo sáré lọ gbogbo ẹ̀, mo múra ni pé ah, èèyàn gbọ́dọ̀ má dàrú àwọn eléyìí lóhùn. Kí lẹ́ni yìí bá ṣe fún ẹ tó lè tẹ lórí ọ̀rọ̀ pa kí là ń wá lórí ọ̀rọ̀ pa àfẹ́ gba Yorùbá Nation? Tépè kàbìtì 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 tọmọtọmọ. Ó tán, ẹni ẹ torí ẹ̀ ń ṣépè náà dà báyìí. Yegede yegede kò wá tán bí. Ẹni Ọlọ́run ò ní sí lẹ́yìn alábòsí láyé. Bíbélì sọ fún wa láwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ wá di òmìnira. Òtítọ́, kò sí ẹni tó lè dúró lórí òtítọ́ láyé yìí báyìí. Bó ti wù kí ìjì jà tó, bó ti wù kí atẹ́gùn fẹ́ tó, bó ti wù kí wọ́n gbò tó, ó máa dúró digbí ni. Kò ní torí ẹ̀ yẹsẹ̀. Gbogbo gbogbo ṣúgbàṣúlà yín, gbogbo làlà kókó fẹ̀fẹ̀, ṣó tán báyìí? Ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kù, ẹ wake up, ẹ jí, ẹ má sùn, ẹ lajú yín, ẹ ti wọkọ̀ ṣọ̀bù. Tẹ́ ẹ bá ti bọ́lẹ̀ láyọ̀, ògo ni fọlọ́run lókè ọ̀run. Ẹ padà sílé, ẹ lọ jókòó, ẹ lọ tún kàtẹ́, ẹ lọ tún ìkàtẹ́, kẹ́ ẹ padà nínú oko ìparun, kẹ́ ẹ padà nínú oko àṣedànù, torí oko àṣedànù ni. Ẹ kàn ń dáwó dànù ní, kò sí nǹkan fẹ́ ṣe. Gbogbo àwọn tí wọ́n kó kọjá, ẹ gbọ́ ohun tójú àwọn ẹni yẹn rí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n tají o, torí wọ́n ti roko àṣedànù títí tí bí ò bá wá ìtí ìsù wọn, èyí torí ẹni tó tí ẹ̀ bá sì di tó gbaṣẹ́ ní méjì kó nìṣó ńlẹ̀. Torí ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n, àwọn ohun tó ń ṣẹlẹ̀ ó tó nǹkan tí èèyàn tó máa ń rorí lé lórí. Èsì ẹ̀ gbọ́ níjọ́ tá a ti ń dáwó yìí. Ṣé báwọn èèyàn lè ṣiṣẹ́ yìí ni wọ́n ń béèrè question yìí? Tàkọ́kọ́, ẹ máa gbọ́ tí ibi tán ti bẹ̀rẹ̀ rè.
Sọ̀rọ̀ sick.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ ọpọlọ, iṣẹ́ agbára, iṣẹ́ gbogbo ẹ̀ ní. À ń fi time wálẹ̀.
A rán yín iṣẹ́.
Iṣẹ́ a máa ṣe program.
Ṣó lè tó yìí program? Ṣebí lórí owó yín ni.
Àwọn tó wà nílé bẹ́ẹ̀, gbogbo wa à ń gbà múra wa lọ́wọ́, kò sẹ́ni tó sùn.
Wọn ò sùn.
Kò yí sí náà.
Wọ́n ti dáná má sùn.
Nǹkan tí mo fẹ́ clarify, torí nǹkan tí ò yé mi nínú nǹkan tẹ́ sọ sí òun ni pé ẹ ti ṣe declaration nípa àti gba Yorùbá Nation. We are just having conversation here. Kò ń ṣe pé bóyá ẹnìkan fẹ́ mọ ẹnìkan àbí ẹnìkan ṣe kinní kan àbí kinní kan kinní kan. Tá a bá gba Yorùbá Nation, tí everybody ni, because nǹkan tó máa ń bá fún mi òun ni bí Black Lion tó bá béèrè question, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣépè. Nǹkan tó yà mí lẹ́nu nìyẹn, pé òun mo sọ pé we are having conversation here, pé téèyàn bá
Question yẹn, bẹ́ẹ̀ ṣe máa ń béèrè question pé ìgbà wo ládélé kan fẹ́ jáde.
Ṣé ń gbọ́? Kọ́ má béèrè pé gbà wo làdílé fẹ́ jáde.
Tó bá jẹ́ nǹkan lè wà ní position táwa ó máa bí yín nínú.
Ẹ máa gbọ́. Ah, kí ni fẹ́ bíyàn nú pé wọ́n béèrè nǹkan tí ò yé wọn?
The reason
Nǹkan tá láà ní ìdí tádélé máa fi jáde. Kò tí ì pé
Owó.
Owó yìí náà ni.
Ládélé máa jáde.
Exactly.
Owó.
Wọ́n look somehow mockery somehow.
Because
Bí àyè mock wa pé ẹ̀ pípé kan ẹ̀ tiẹ̀ serious gba Ọládélé yìí yẹn kan tiẹ̀ fẹ́ jáde.
Ìgárá ọlọ́ṣà ni wọ́n lóòótọ́.
Our best for our country.
Orí òpò.
What is going on in that country? Bó ṣe ń pa àwọn èèyàn, bó ṣe ṣe kinní yẹn.
Orí òpò bí àṣẹ ọmọ mi.
Recently tí mo tẹ́ bá gbọ́ iye tó ń gbà lọ́wọ́ bọ̀bọ́ yẹn.
Nǹkan yẹn gan lèmi gan ṣe rí nǹkan yẹn.
So kò sí nǹkan tí o lè ṣe. Láti ẹ̀sà ṣe rí pé ká máa béèrè pé ìgbà Ọládélé yẹn fẹ́ jáde gan.
Wọn ò gbọ́dọ̀ béèrè.
Ẹ ìgbà ẹ bọ̀ táwọn ọmọ Yorùbá ò bá
Ṣe rí owó yẹn up till now. Ẹ̀ kí lẹ sọ sà?
Mo ní ẹ mọ̀, ok, èmi ti dá tèmi, ẹ̀yin ti dá tiyín. Tẹ́lòmí ò bá dá tiẹ̀, òun ló jẹ́ kí n máa béèrè pé ńgbà kí ni nǹkan tó ok, ẹ jẹ́ ká assume. Ẹ bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Iná gbọ́dọ̀ tán lórí kẹ́yẹ tó tán lè kan náà.
Ok, òótọ́.
Àwa kan fúnra wa kan ojú ń kọ́ wa.
Ṣe rí mi
Ẹ dẹ̀ ń gbowó lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni, mi ì bá yín argue pé bí náà ò bá tán lè kan Kinní kan ṣe kinní kan, mi ì bá yín argue lórí ẹ̀, but nǹkan tẹ́mi kàn sọ ni pé, is there any other option wípé tí owó yìí ò bá pé, ṣé any other option ta lè gbé ìgbésẹ̀ ẹ̀ tún wà?
Ó yá wọn láwọn wọ́n fún ilé Yorùbá yáwó.
Torí pé tábàlà ẹ wà ń dúró dúró láti jọ yìí, ṣó dìgbà tí Tinubu bá parí? Èmi ti dá, ẹ̀yin ti dá, ẹlòmíì ò bá dá ńkọ́?
Ṣé ń gbọ́?
Òun náà ni mo ṣe ń béèrè torí bó ṣe wù wá.
Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni. Tẹ́yìn bá ní any other options sir, ẹ lè fún wa.
Ṣé ẹ gbọ́ béèrè tẹ́niyẹn béèrè? Ó ní òun ti dá, àwọn ti dá.
Ó ní ṣé táwọn tó kù ò bá wá dáa, ó ní ṣé káwọn wá dúró, ṣé dìgbà tí Tinubu bá parí? Ẹ jọ, nítorí kí náà ṣe ń dá wọn dúró? Ṣàpọ̀dà làwọn eléyìí gan-an ni. Ẹ máa gbọ́, mo fẹ́ fà sẹ́yìn díẹ̀ ni. Ṣàpọ̀dà ni wọ́n ni?
Mi Bẹ́ẹ̀ ni, mi ì bá yín argue pé bí náà ò bá tán lè kán náà ò kíní kan ò ṣe kíní kan, mi ì bá yín argue lórí ẹ̀.
Ẹ máa gbọ́.
But nǹkan tẹ́mi kàn sọ ni pé, is there any other option wípé tí owó yìí ò bá pé, ṣé any other option ta lè gbé ìgbésẹ̀ ẹ̀ tún wà? Torí pé Dúró dúró látijọ́ yìí, ṣó dìgbà tí Tinubu bá parí?
Ṣé bẹ́ẹ̀ ti fowó lé yáwó?
Èmi ti dá, ẹ̀yin ti dá, tẹ́lòmí ò bá dá ńkọ́?
Ṣé gbọ́?
Òun náà ni mo ṣe ń béèrè torí bó ṣe wù wá.
A máa dúró náà ni.
Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni. Tẹ́yìn bá ní any other options, sir, ẹ lè fún wa bóyá
Kí ni ẹ̀yin rò pé wọ́n torí ẹ̀ ń dìlé wa tẹ́lẹ̀?
Tó bá pé tá a bá ṣe nǹkan tá a fẹ́
Ṣé bí wọ́n torí ẹ̀ ń dìlé wa nìyẹn?
Successful once and for all. But tẹ́yìn bá ní option, torí ẹ̀ láyé sọ pé iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ ẹnìkan, ẹ má dáadáa ẹnìkan.
Ìjọ́ wo la mọ̀ pé 1 million fẹ́ pé báyìí?
Báyìí, ẹ máa dá sí náà ni.
Of course, everybody ló ń dáwó.
Dáwọ́ ẹ fi sínú òmìnira.
Bẹ́ẹ̀ ni.
Dáwọ́ fi sínú òmìnira.
Bẹ́ẹ̀ ni.
Yóò dẹ̀ tí pé. Àwa dẹ̀ tún ṣe tá a tún lo another energy wa, time wa, everything wa. So tẹ́yìn náà bá ní any option, alternative tó wà nílẹ̀, tẹ́ mọ̀ pé ẹ ní òbí joker on board àbí on ground, tẹ́ mọ̀ pé a lè lò tó máa wà successful, no problem. Ẹ mú wa á dàrú so tá a lò.
Ok, ṣe ẹ ok, ìyẹn mo gbọ́ àlàyé yín lórí ìyẹn, but mo sì ń wà confused pé kọ́lọ́run jọ kó jẹ́ kí owó yìí kó tètè pé, ká lè tètè kúrò ní Nàìjíríà.
Owó yìí kó tètè Kán lè tètè kúrò ní Nàìjíríà.
Àdúrà tá à ń gbà náà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun ni
Ó máa lè kúrò lórí ìkíní. Ó ló ti lè ta.
Nínú meeting yẹn.
Ó yá.
Ok.
Bí a pè é padà tí máa parí meeting.
Ẹ jọ Ok, kò sí wàhálà.
Etí ètò lóhùn lọ tí kò lò ṣẹ́jú 5.
Kò sí 30 minutes, ok, kò sí wàhálà, kò sí wàhálà, ẹ ṣé.
30 minutes.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìbéèrè kì í dìjà la gbọ́, ìbéèrè ti dìjà. Ẹ wò, ah, màmá yìí, ẹ jọ̀ọ́ o. Wọ́n ní kí gbogbo wọn ní kọ́ lọ yá kọ́múlé láǹtà o, kó bá tètè pé o. Kọ́ lọ gba gbọ́múlé láǹtà, kọ́ lọ gbé ìdílé ṣéèdì o, kọ́ gbé ìdílé gáàsì o. Kówó lè tètè pé o. Torí àti ìmọ̀jọ́ tó wó fẹ́ pé báyìí nísìn. Wọ́n ti sọ ìrìn àjò ilé yá, wọ́n ti sọ ìdílé pẹ́. Kò sí ohun méjì tán torí ẹ̀ ṣe náà. Iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ náà ni wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá ní àròjinlẹ̀, gbogbo wa là ń wò pé kó yá o, kó yá o. Téèyàn bá dẹ̀ ti sáré tẹ̀lé ibì kan, tó bá rí i pé kò sọ́nà ńbẹ̀, kò sí nǹkan tó burú pé kó ní kálukú ṣe kíni, kó pín gààrí kẹ́dẹ̀ padà sórí àyè yín. Bí ọkàn kálukú ṣe rí, ṣé ẹ mọ̀ pé gbogbo wa ní èrò inú jura wa lọ. Ẹlòmíì ti rò pé torí àwọn kan sọ fún mi nígbà kan pé nǹkan tó jẹ́ ká màmá yẹn bó ṣe wà yẹn, ó tiẹ̀ jẹ́rọ́ ló ń pa, ó jẹ́ òótọ́ ló ń sọ, àwọn fẹ́ tẹ̀lé. Torí wípé kí ni, ó ń jáde lójoojúmọ́, ó ń wá fún àwọn ní update, ó ń wá sọ̀rọ̀, àwọn ń gbọ́ sọ̀rọ̀. Láì mọ̀ wípé gbogbo báwọn bàbá ṣe ń jáde tó ń sọ̀rọ̀ ń gbà yẹn, táṣìírí yẹn ń tú sí i lọ́wọ́, ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu tiwọn ló fi ń sọ̀rọ̀. Nígbà tó wá di wípé àṣírí tú, tá a wá mọ̀ pé ẹni ọ̀rọ̀ tó ń jáde yìí tí wọ́n ń gbọ́, òun ló ń fa gbogbo ọ̀rọ̀ yìí. Tó wá di pé wọ́n wá keep secret yẹn, tí wọ́n bàbá ò wá sọ̀rọ̀ jáde, anybody ò sọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ kàn wá silently, wọn ò gbọ́ anything jáde níta gbangba, kò wọn mọ̀nà tó fẹ́ gbé gbà. Wọ́n wá ní àwọn bàbá yìí ò ṣiṣẹ́, tí wọn ò rọ́rọ̀ sọ. Iṣẹ́ rẹ̀ mọ̀ pé òun ní sweet mouth, á bọ́ síta, á wí kóbokòbo, á wí jógbojògbo, á wí jágbajàgba, á wí dáadáa tó wáyé ẹ̀ wá sọ. Á dẹ̀ tún get out. Tó bá tún yá, á tún yọjú tú bí eku. Tó bá tún wí wóróworó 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 tó fẹ́ wí, á tún get out. So ìyẹn ẹnu yẹn tó níyẹn ló gbé ọ̀pọ̀lọpọ̀ lọ nígbà yẹn. Ṣùgbọ́n àwa ń bá wọn sọ, àwọn kan tètè gbọ́, wọ́n tètè padà. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní pé, ìyá yìí ń tàn yín jẹ ni, ìyá yìí ń tàn yín jẹ ni, kò sọ̀rọ̀ gidi lẹ́nu ẹ̀, ìyá yìí ń tàn yín jẹ ni. Ṣùgbọ́n nígbà tó yá, ọ̀pọ̀lọpọ̀ tètè ṣe kí ni, wọ́n tètè padà. Àwọn kan ò padà. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Tí ẹ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, òtútù ajé á mú yín.
Àwọn èèyàn kan wà tí wọ́n ti ná stupid and bastard money síbẹ̀, tí wọ́n ti ná yàláyà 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 yà bàbá owó síbẹ̀ ní àwọn olórí kòńsílò tó ń wí pé owó ì tí ì pé yìí o. Tí ẹlòmíì bá sọ iye owó tó ti ná, nígbà tẹ́nìkan bá mi sọ̀rọ̀ ní àná pé, "Ha, màmá," mo ní, "Ta ló rán yín lọ?" Ó lẹ́nìkan ò rán òun lọ, fúnra òun lòun kóra òun débẹ̀. Ẹ mo lẹ́ẹ̀ máa mú un mọ́ra náà ni. Bí ọ̀rọ̀ ìyá mi kan tán sọ tán comment bí ń sìn, wọ́n ní àmọ́ mọ́ra sóònú ẹ̀. Mo ní ẹ̀ máa mú un mọ́ra náà ni, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí i. Ó lóun máa gbowó òun. Ẹ̀ mo ládàá kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ jọ fà. Kò sẹ́ni tó lè bá yín gbowó torí kò sẹ́ni tó rán yín lọ. Fúnra yín náà ni ẹ lọ bá wọn, àwọn tẹ́ ò fojú rí, tẹ́ ń dáwó fún. Ẹni tẹ́ ẹ̀ mọbi tó ń gbé gbogbo wọn, àti tí wọ́n ní kò lẹ́sẹ̀, orí wheelchair ló ń wà, tó ń gbowó lọ́wọ́ yín. Tó bá ti rí i pé orí ẹ bá sọ̀rọ̀ kan tó yẹ pé kí ni, ó ń bọ̀, ó ń bọ̀ gbangba, a máa wá ranjú fò, a máa ranjú fò, a máa ranjú wọ̀n, a máa ranjú wọ̀n, a máa ṣépè kàbìtìkàbìtì. Wọ́n ti fowó yín jẹ àròsọ, wọ́n ti fowó yín jẹ turkey àti ìyá àti black goat, wọ́n ti fowó yín jà, ẹ ti wọkọ̀ ṣọ̀bọ̀, ẹ ti bọ́ ọwọ́ bí àṣà àwọn ará Ìbàdàn. Ọlọ́run má jẹ́ ń bọ́ ọwọ́, ẹ̀yin ti bọ́ ọwọ́, àfi kẹ́ ẹ lọ ní sùúrù. Nígbà tẹ́yin mọ̀ wípé owó tẹ́ ẹ fẹ́ dá yìí, ẹ̀yin ò ní lè yọ̀ǹda ẹ̀, ẹ ní wòṣù dá rárá. Wọ́n ní mo ṣe, wọ́n ní nǹkan táwọn ń rò ní pé tí wọ́n bá gbowó yìí, wọ́n máa tètè bá wọn káde ilé wá, torí wọ́n ní àwọn kan ti fún wọn nílé, àwọn kan fún wọn ní mọ́tò, àwọn kan fún wọn nígbà. Wọ́n ń sọ bíi pé bóyá kódà láàárín oṣù yẹn ni àwọn máa wọnú Yorùbá. Ọkàn àwọn dẹ̀ ti ń pòǹgbẹ fúnlé, làwọn ṣe ń kúkú rọ́jú da owó ẹ̀ sí. Ẹ̀yin lọ ṣiṣẹ́ nínú òtútù, nínú òtútù, ẹ̀yin kó owó yẹn síbi tí ò ní láárí. Torí ibi tí ò ní láárí ni, èmi ò mẹ́ni fẹ́ bá yín gbowó lọ́wọ́ wọn. Ṣé mi lèmi fẹ́ bá yín gbowó? Ṣé mo rán yín lọ ọbẹ̀? Ṣé ńgbà táwa ń jókòó tá à ń gbẹ́nu kalẹ̀ tá à ń sọ fún yín gbà yín pé ẹ padà sẹ́yìn, ṣé ẹ dá wa lóhùn? Tó, Ọlọ́run á bá yín gbà, Ọlọ́run á bá yín tò, àwọn aláṣekù á bá yín tò. Àdúrà gbogbo wa gbà ní iṣẹ́ ẹlẹ́yà. Bàbá ní àkóbúrú, àwọn ti gbọ́ o, àwọn ti gbọ́ o. Àwọn bẹ́ẹ̀ bá tiẹ̀ dẹ̀ wá gbọ́, kí lèmi wá fẹ́ ṣe sí i? Tẹ́ ẹ̀ bá gbọ́, kí lèmi fẹ́ ṣe sí i? Hello ma.
Mọ́mì. Ẹ̀rín lèmi wá rí o.
Ẹ̀rín.
Ẹ̀rín lèmi wá rí o.
Ẹ̀rín ni ó gbẹ̀rín.
Òmìnira nation gbàǹjo gbàǹjo gbàǹjo, òmìnira nation 1 million, òmìnira nation 1 million gbàǹjo. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kówó pé o.
Owó ò tí ì pé.
Ọlọ́pàá wo ló máa kàn dá sí báyìí?
Kò yé wa.
Ìdíjẹ́ wọ́n ti fún òmùgùn jàrò sọ o.
Wọ́n ti fi jẹ, wọ́n fi jẹ turkey bàbà.
Wọ́n ti fowó òmùgùn jọ fàdà, wọ́n tún fowó òmùgùn jàlùbáríkà. Owó ìgbọ́dọ̀ pé ni.
Àfi kó pé.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ bá a béèrè lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n ń dáwọ́ tí wọ́n ń kówó lẹ̀ yẹn, ṣé wọ́n fẹ́ lọ ra àwọn adelé yẹn ni? Ṣé rọ́bọ̀tì ni àwọn adelé? Ṣé èèyàn tó wọ́n fẹ́ lọ ra àwọn lọ́jà? Ọjà gbóná ti fẹ́ lọ ra adelé?
Kò yé wa o.
Owó kí ni wọ́n ń dá? Ìyẹn ni kókó kọ́ bá a béèrè lọ́wọ́ àwọn èèyàn pé owó tí wọ́n ń dá yẹn, kí ló wà fún? Owó kí ni?
Owó tí wọ́n fẹ́ fi gbádìí
Tí wọ́n fẹ́ lọ ra adelé ni àbí wọ́n fẹ́ fi ra òmìnira nation wọn? Àbí owó kí ló fẹ́ fowó yẹn ṣe?
Kò yé wa o.
Kí ló wà ní kọ́kọ́ kọ̀ láyé wọ́n fẹnu họra? Ṣé bí adelé yìí ni ṣé ẹ kọ́ ní bẹ́ẹ̀ béèrè tó dá wàhálà lẹ̀?
Òun ni ńlédèṣù rẹ.
Àbí adelé kọ́ ni ṣé yẹ kó rí bẹ́ẹ̀ béèrè pé lájọ́ tóun ti ń fẹ̀ fún tóun ti ń lọgun.
Òun ò máa délé rí.
Ọ̀nà títì lọ́wọ́ adelé sùn, àwọn ò tí ì rà délé, adelé ò tí ì délé. Títì ni wọ́n wà, àwọn ò mọ adelé kankan. Ọ̀rọ̀ tó bí tọmọbìnrin yẹn béèrè nìyẹn Tó dá wàhálà lẹ̀.
tó dìjà. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kan tún wá lọ ṣara yín jọ, ẹ wá gọ́líbù, ẹ wá ń fún wọn nílé, ẹ ń fún wọn nílẹ̀.
Ẹ ń fún wọn
Wọ́n ní ìkan tó pelẹ̀ bí kúrìn ní àbí kíni, wọ́n ní yẹn náà gbélé sílẹ̀, wọ́n ní yẹn tí wọ́n ṣe máa gba Ẹ wo Ẹ ní bínú ni ẹ ní ẹ̀yin náà ẹ ti fara náà ṣe ẹ̀yẹ kọjá.
Ó gbélé lẹ̀ ó gbé mọ́tò lẹ̀ pàápàá. Wọn mọ́tò fún wọn.
Ẹ ti pè wá lólè. Ẹ ti pè bàbá Akíntóyè lámúrọ̀bà. Ẹ sọ pé gbogbo owó tí wọ́n dá Ìgbòho kò jẹ, ó náwó. Àsìkò tí náà rèé o. Ẹ máa mú mọ́ra.
Ẹ máa rọ́jú.
Ah, Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀ọ́nì sí yín pẹ̀lú òkú yìí, ẹ̀yin ó borí ìṣòro dandan. Ẹ pẹ̀lẹ́ tí yín à. Ṣé ẹ ṣe àyàwó? Ẹ ṣe àjẹ́ kówó ìtètè pé kówó ìpè torí a gbọ́dọ̀ wọ àwọn adelé yìí olórí burúkú wo àwọn adelé náà ṣó ló ṣì ní wọn ni. Kọ́tì ẹ̀yọjú kan wá àdírẹ́sì wa. Ẹ́ mú àti mú àlọ́ báyìí sí àgbóhùn ẹ̀ mọ́.
Ó ti jápa.
According to the time, ẹ̀kọ́sán ẹ̀kọ́sán ẹ̀kọ́ báwo la ṣe wá ṣe kó tó dé ìgbà tó dẹ̀ pé a dúró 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 òmìnira 2022 ti di 2024 àti ìrìn àdélé. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún wa, ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa báyìí tíjọba tíjọ sọ́kọ́ lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ túbọ̀ lọ dá owó yẹn kó pé.
Tó pé.
Èmi ọmọ kan tí wọ́n mi kílẹ̀ ń bẹ̀ wọ́n fún ṣẹ́ẹ̀fẹ́ ká kúrò nínú ilẹ̀ Nàìjíríà ni.
Àfi sùúrù.
Ẹ àwọn ẹni ẹlẹ́ni, ẹ jẹ́ ká lọ dáwọ́ ìkó pé ẹ jẹ́ kówó pé adelé ń bọ̀.
Ọ̀nìyàn lọ́nìyàn.
Àwọn tí wọ́n ń bá yín rọ àwọn adelé lọ́wọ́ wọn tí ì rọ wọn tán, orí lọ́sì mọ okùn apá okùn ẹsẹ̀ okùn tán, wọ́n ń rọ wọ́n lọ́wọ́ ni. Tán bá sọ wọ́n dodindi, tán wá bá yín rọ àwọn adelé yẹn tán dodindi tán ti ṣe gbé jáde, ẹ máa rí wọn. Bóyá àwọn tó dẹ̀ lóyún àwọn adelé lọ́wọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá wọn sùn lọ́wọ́ ni wọ́n ń lóyún lọ́wọ́, wọn ò tí ì bí àwọn adelé yín. Tán bá bímọ tó wá sọ ọ́ lórúkọ, ẹ máa rí wọn. Ẹ lè débi tẹ́ ẹ dé ìkẹ́ wa padà o. Kí ẹ̀kọ́ máa rojọ́ tí kì í ṣe tiwa fún wa, ẹ jọ̀ọ́. Ẹ máa kó ẹjọ́ tí kì í ṣe fún wa, àwa ò fẹ́jọ́ o. Yorùbá Nation ilé ìwà, àwa ò fẹ́ ẹjọ́ rárá, àfa òye o, àfa òye rárá. Ẹ jẹ́ ká ẹ jọ ẹ fadé wa dé wa lórí o. Owó tẹ́ ẹ dá fọ́mọ Adéyẹmọ, àwa sì ń ná lọ́wọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀ ná àwọn owó wa tán. Owó tàbá tí báyìí náà kó jẹ, a sì ná àwọn owó yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ná tán. Ẹ má fẹjọ́ pa wá, ẹ má fẹjọ́ pa wá, ẹjọ́ torí Ọlọ́run, àráyè, àráyè ẹjọ́, àfa òye o, àfa òye o, ẹ lọ dáwó o, ẹ lọ dáwó o. Ẹ bá gbọ́, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí.
Kán túbọ̀ dá.
Àbíkẹ́lẹ́ ẹ fẹ́ pèsè lọ́dún lọ́ba yín gbowó, ṣe é ṣe pé ẹ fẹ́ lọ pé EFCC?
Kò yé mi.
Ààrẹ fẹ́ lọ pé ṣé àwọn Nàìjíríà bẹ́ẹ̀ pé fẹ́ kó lára wọn lẹ́ máa lọ fọlọ́pàá wọn kó àwọn tó gbowó lọ́wọ́ yín.
Àwọn náà ni wàláì.
Ọmọdé ìgàn wọn ni kó máa. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ èmi ìgbóhùn ọmọdé lára àwọn àgbàlagbà ni wọ́n, ó wọ àwọn àgbàlagbà lè ní gbọ́ ìkẹ́kọ̀ọ́ sọmọdé nínú wọn.
Èmi ò mọ fẹ́ pa. Àgbàlagbà ni wọ́n.
How gullible are you people? How gullible? Ẹ irú ẹ tó ṣe bí ẹnì yìí sí ó ń ka gbogbo ìlú Luxembourg jáde lára Òṣòdì, Mushin jáde lára náà Fòlúkù, báwo Olúkù jáde lára Agége, ó ti ẹ̀kọ́ gbogbo ìtàn báyìí ní ṣàìsàn forítì. Ibi tó mọ̀ tàn dé, ó wàá mọ bọ́, ó wàá mọ ìwọ́n tó mọ sórí bó ṣe jábọ́ lára ara wọn yẹn. Ó wàá wọ́n ṣe jábọ́. Wọ́n á jókòó wọ́n sọ pé wọ́n ti dáwó, táwọn kan ò bá dá nǹkan, à ń bọ̀ wá dà.
Ẹ wá lọ dáwó kówó.
Lọ́wọ́ àwọn fúlíṣì yóò tí ì ṣiṣẹ́ inú òtútù. Tètè lọ kó ìtókù fún wọn, kó sì tó kàn wá pẹ̀lú ògbó rẹ̀. Bọ́mí kílẹ̀ ń pìtì wọn fún? Kílẹ̀ ń pìtì ogun wọn fún?
Àánú wọn ṣe mí ni.
Ọ̀dà ẹ lọ fẹjọ́ wọn lọ́lọ́pàá. Wọ́n ti gbowó lọ́wọ́ lórí, ẹ lọ kó wọn lọ police station. Ẹ tí mọ̀ nǹkan kan Ẹ juwọ́ sówó yẹn sọ pé ó ti lọ.
Ọlọ́pàá máa kẹ́ anybody. Ó ti lọ.
Wàhálà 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 Adelé kọ́ àsùntà ni mọ́mí ẹ̀ máa dé tó lọ, ó dàbọ̀.
Ọ̀rọ̀ burúkú sẹ́ni wọ́n di o. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ah, a máa ṣe nǹkan bí àṣà ará Ìbàdàn, a ṣe nǹkan àbí? Ẹ dáwó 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 owó tẹ̀ fódìdí bí ọdún kan àbọ̀dà owó òpè. Ẹ tún sì ń powó ìpè dí ìsìn bá a ṣe ń sọ yìí. Ìjọ́ wo ló wá fẹ́ pé? Ìyẹn ní ìjọ́ wo lówó yìí wá fẹ́ pé báyìí torí Ọlọ́run. Àánú ẹ̀ tí ẹ̀dẹ̀ wàá ṣe mí. Ẹ̀yin ń ṣiṣẹ́ ní òtútù, ẹ̀yin ń kówó fáwọn kan. Àdáàdá tán owó ológbò ilẹ̀ ń dá. Ẹ̀yin ò wá tí ìfura kẹ́ ẹ mọ̀ kókó àṣedànù lẹ korí bọ̀. Kọ́lọ́hún tètè mú yín já gbangba ayọ̀. Kọ́lọ́hún mú yín já gbangba ayọ̀ ni torí ẹ ti wọkọ̀ ṣọ̀bọ̀. Ti wọkọ̀ ṣọ̀bọ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́ gbogbo wa, gbogbo ẹ̀yin èèyàn mi, bá a ṣe wà yìí, Yorùbá Nation no going back. Ẹ ṣáà má jẹ́ ká, ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì. Ẹ má jẹ́ ká kó ìrẹ̀wẹ̀sì rárá. Kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. Ká dúró digbí. At any fucking time ní ìpè lè dùn ún. Àwọn bàbá wa ò dúró. Iṣẹ́ ń lọ lóríṣiríṣi láwọn confirm iṣẹ́ gidi. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà dúró gírí. Oníkálukú máa lọ ṣe kíni? Ẹ máa lọ tọ́jú ara yín. Ẹ máa tọ́jú ara yín lágbára Ọlọ́run. Orí èmi àtẹ̀yin, gbogbo wa orí wa ò ní gbàbọ̀dì. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ Yorùbá Nation yìí lótìtọ́ àti lódodo lọ pẹ̀lú inú kan àti ọkàn kan ní agbára Ọlọ́run, àní bógun lọ.
Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ ti gbàlú. Àwọn Fúlàní títí bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lákọlákọ lójú méjèèjì. Wọ́n ti lé baálẹ̀ ìlú kan jáde ní area Yewa yẹn. Wọ́n gbé baálẹ̀, wọ́n gbé àwọn èèyàn ńbẹ̀, wọ́n gbé wọn lọ. Wọ́n lé gbogbo àwọn ọmọ ìlú jáde, wọ́n gbàlú mọ́ wọn lọ́wọ́. Ẹ dẹ̀ ti gbàlú o, ẹ̀yin ti declare. Ẹ wo gbogbo iṣẹ́ burúkú burúkú táwọn aráabí yìí wá bẹ̀rẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ yẹn lákọlákọ gan-an ni, tí wọn ò jẹ́ kó ṣe kíní rárá. Ẹ̀yin dẹ̀ ń pariwo pé ẹ̀yin ti gbàlú. Ẹ̀yin kan wá tún sì ń dáwó ẹlẹ́yà síbẹ̀. Ah! Àwọn bàbá wa ní Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni gọ̀ ó gbọ́n, nítorí kẹ́ni bá ẹni tó gbọ́n kó bá rí òun jẹ bí iṣu. Ṣùgbọ́n èmi gbà ládùúrà fún yín pé Ọlọ́run á tètè là yín lójú, làákàyè yín á sọjí, ẹ tètè mọ ibi tẹ́ ẹ gbé wà. Torí tí ẹ bá tètè sọjí, ẹ mọ ibi tẹ́ ẹ gbé wà, ẹ mọ̀ wípé ibi tẹ́ ẹ gbé ń lọ yìí, oko àánú ni. Ẹ tètè padà sílé. Onídìí èyí, gbogbo wa, èyí tá a ní ká tún mú wá ká tún fi tóra wa létí, òun rèé o. Àdúrà wa gbà, ojú ò ní tì wá o. Nígbà tó bá tún dijọ́ míì, èyí tún máa gbọ́ míì bó ṣe ń lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lójú ẹ̀ ti là, tí wọ́n ti mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti mọ bó ṣe ń lọ, wọ́n dẹ̀ ti ń padà sílé. Ní gbogbo àwọn tá a ti ń bá sọ̀rọ̀ tipẹ́tipẹ́tipẹ́ tí wọn ò gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ bó ṣe ń lọ, wọ́n ti ń padà sílé. Ìkọ̀ọ̀kan èjì èjì bí kálukú wọn ṣe máa padà náà nìyẹn. Ṣùgbọ́n owó tẹ́ ẹ dá yìí, bẹ́ẹ̀ fòbẹ́sẹ̀ yín tán lẹ̀, mo ti sọ fún ìyá tó pè mí lánàá, ẹ lè rí kọ́bọ̀ gbà tá ń fẹ́ fún yín. Ó dà ṣé bóun ni wọ́n ní mú àtò tó ní ẹ máa dáwó tó lẹ̀ fẹ́ fi gba délé náà ní nǹkan tún lọ lórí àwọn nísìn pé ta lẹni tó sọ fún wọn pé òun ló lórí àwọn. Nígbà wo làwọn sọ ní ohun tẹ́ ń sọ lójú méjèèjì? Wọ́n lé àwọn làwọn ò sọ bẹ́ẹ̀. Ọwọ́ ta náà ti wá fẹ́ gbowó? Ṣé ẹ lè lọ sí kóòtù lórí ẹ̀? Ṣé ẹ lè pè wọ́n lẹ́jọ́? Ṣé ẹ lè mú wọn lọ police station lórí owó? Ta lẹni tó dúró fún wọn níwájú yín tẹ́ fi ń kówó fún un? Nídìí èyí, ẹ ti ṣe sàárà, ẹ ti ṣe sàárà, sàárà tó yọ sí yín, Ọlọ́run á fi ṣe sàkàrà fún yín lágbára Ọlọ́run. Kò ní nira. Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin èèyàn mi. Ojú òní tí wàá àdúrà wa gbà. Bó bá tún di níjọ́ míì, a tún máa sọ̀rọ̀ lórí àwọn ètò kù. Títí ìjọ́ mi ta fi túnjọ́ máa ríra. Èmi náà ni olólùfẹ́ yín tí mò ń fẹ́ yín fúnre, tẹ́yin náà ń fẹ́ mi fáyọ̀. Àtìrí, àtayọ̀, ìdùnnú, ìgbéga, àṣeyọrí kò ní tán lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Ẹ ṣé o, títí ìgbà míì,